Tó dẹ̀ mọ̀ situation tẹ́gbọ́n mi àtàwọn family wọn wà. Kò dáa now, at least o máa appreciate pé baby ẹ wá kí ẹ nínú situation tí mo wà.
But babe, kò ń ṣe pé mò ń bínú kan, èmi náà ń build family mi now. Family mi ní now. So mo ní láti, o ní láti ní time fún mi, ká jọ ní time fúnra wa. Ó yẹ ara nǹkan tá à ń sọ ni. Ó dáa kí èèyàn máa ṣàánú. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ń sìn, wọ́n ti jẹ́ ká travel out ni. Ṣé o mọ̀ pé àwa la máa wà in position láti help wọn báyìí?
Babe, I know, but ẹ̀gbọ́n mi ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Àdúrà tá máa máa gbà ní kọ́ ló má yẹ ká fi nǹkan burúkú sanre fúnra wa. Ó ti yẹ bẹ́yẹn. Jẹ́ kí mi tètè máa.
Àmì, guess what?
What's that?
Guess what? Ọlọ́run ti ń bọ́ sójú iṣẹ́ fún wa.
Wow.
Yeah, because ọ̀rọ̀ visa ti yanjú bọ̀ díẹ̀díẹ̀. Ó kàn yẹ pé ìwọ ló kàn máa kù sí lọ mí mọ bó ṣe máa ráyè fún interview.
Má worry, máa find time. A máa sọ̀rọ̀ lórí fóònù, jẹ́ kí n tètè máa lọ.
A máa sọ̀rọ̀ lórí fóònù lóòótọ́, but babe, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé now.
Ká wọlé lọ ṣe kí ni?
Ah, babe, mi ò like it. You know I love this thing.
Kó mo like ẹ o, kà máa mo like, má yẹ kí n wojú ẹ.
Mo go inside.
Ọmọ situation ti family mi wà náà, why tó ṣe máa ní kí n tún wọlé? Wò ó, jẹ́ kí mi. Kúrò! Ah, stop! Ah.
Tinú. Tinú. Tinú tì mí. Kàmá. Kàmá kàmí. Ṣé nǹkan tí mò ń ṣe dáṣà? Mi ò ní sympathy lóòótọ́.
Adéyẹmí. Adéyẹmí, kí ló ń ṣe nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀? Àbí bó ṣe ń dá wàásù láìkẹ́ ẹ ni?
I'm trying my best. I'm trying best me now. Mímọ́ kan tí mo tún fẹ́ ṣe.
What do you mean ọmọ nǹkan tó tún fẹ́ ṣe? Nǹkan tó lè ṣe pọ̀ ó wà. Fi àwọn ọlọ́pàá sílẹ̀, gbogbo tracing, gbogbo information, gbogbo investigation tó ń ṣe all this while, there is no result. We need to act fast now. Èló làwọn people yìí ń béèrè lọ́wọ́ ẹ? Èló lowó náà tó ń béèrè lọ́wọ́ ẹ fún ransom tá a lè fún wọn? Jẹ́ ká gbà, jẹ́ ká accept, jẹ́ ká fún wọn. Ok, ọgbọ́n tèmi kàn wò pé a lè dá sí ni wípé a máa accept. A dẹ̀ máa béèrè location lọ́wọ́ wọn. A lọ síbẹ̀, ìwọ wà á lọ síbẹ̀ bó ṣe instruct. Èmi àti Túndé àdàmá sápamọ́ síbì kan nínú igbó. So bó ṣe ń lọ, a máa tẹ̀lé ẹ. Jẹ́ ká fún wọn lówó yìí. Just let's bring your wife and your kid home. Nǹkan tí mò ń sọ nìyẹn o. Nǹkan tí mò ń try láti sọ fún ẹ nìyẹn. Ọjọ́ tí ń lọ.
Ah, God.
We're wasting time.
I miss my son and I miss my wife as well.
Ṣẹ̀rí nsìn. You miss your wife and your son. Ṣé jẹ́ àṣẹ nǹkan tá a máa ṣe lásìkò? God forbid, God forbid, kó wá lọ bọ́ sí rape. Kò picture pé wọ́n rape. No, nǹkan tí mo sọ nìyẹn. So èló lówó náà? Let's do, jẹ́ ká ṣe nǹkan tá a ní ṣe lásìkò. Let's just give them. Jọ.
Just
Fọlọ́pàá sílẹ̀. Àwọn ọlọ́pàá slow. Wọ́n slow.
God, I'm tired of this.
Don't be tired. Let's just act fast. Let's act fast. Jẹ́ ká rescue ìyàwó àtọmọ ẹ o. Owó yẹn ò ṣe anything o. Money will come, money will go. You are even capable. You will make more money. You make more money. But let us bring your wife and your child home. Jọ.
You know I miss them so much.
Ẹ káàsán, madam.
Ẹ káàsán, sir.
Ẹ lè kú iṣẹ́ takuntakun. Olúwa wà wà pẹ̀lú yín.
Àmín, àmín, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ méjì àbẹ̀yọ kan lọ́wọ́ ìyàwó Mr. Adéyẹmí lórí ọ̀rọ̀ kidnapper tó ń ṣe release wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Ọkọ́ ọba, àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀. Ó jẹ́ pé request yín yẹn máa difficult díẹ̀. Ṣé mo pé ó ní post traumatic disorder?
Okay.
And ó ṣẹ̀ṣẹ̀ bọ́ta láti ìgbèkùn àwọn kidnappers ni. So it would be unhealthy for us to wake her up because she's sleeping, ó ń sùn lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. So tá a bá jí, ó lè affect her negatively. So èmi ò wá lè sọ tẹ bá lè dúró díẹ̀ sí dìgbà tó máa jí, because oorun a láti induce oorun yẹn ni, so ó máa pẹ́ kó tó jí.
Ẹ bá lè dúró sí wàhálà bọ́tà mi lè jí fún yín sá.
Ẹ ṣé gan, ọ̀rọ̀ yín yé wa, tiwa ni kò yé yín. Tá bá bi wọ́n léèrè ọ̀rọ̀ kan àbí méjì, á ní ìwúlò fún investigation wa láti mú àwọn ọ̀daràn. Ṣé ẹ rántí pé ọmọ ìyàwó Mr. Adéyẹmí àtàbúrò ìyàwó Mr. Adéyẹmí ó wà láhàámọ́ àwọn ọ̀daràn yìí? So ẹ jọ̀ọ́, ẹ bá wa jí wọn ká bi wọ́n léèrè ẹyọ kan, ọ̀rọ̀ ẹyọ kan àbí méjì.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ọ̀rọ̀ tẹ́ bá béèrè lọ́wọ́ òun sìn, òun lè máa fi release àwọn tó wà ń bẹ̀. Òun tó wà, òun tẹ́ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ iṣẹ́ ẹ̀ lè yọ jáde ni. Àbíjọ́ lẹ ti dán táwọn ọmọọṣẹ́ yín ti ń wá, tó ti ń lọ, tó ti ń bọ̀.